Tí lọ mọ àṣírí nǹkan tí ń fa ìdàgbàsókè nílùú Èkó. Ohun tọkọ bá ní, aya ló ní.
Ohun ọkọ bá ní.
Aya ló ní.
Iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni, yóò dáná mọ́ sílẹ̀ lẹ́nu kó fọ́ orí ẹ̀ dànù.
Ohun tó kọ́ bá ní, aya ló ní, ntaya bá ní, ọkọ ló ní, kò gbé mí. Sẹ́yẹ̀rì kan gba gbogbo wa tá a gbọ́dọ̀ tèmi iná ni.
Gbogbo èèyàn ló mọ̀ mí nílùú pé ìyàwó ẹyọ kan mo ní. Ó wù mí kí n fẹ́ méjì lé kó jẹ́ mẹ́ta. Ṣé n tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ní, ṣé mi ni mo ní o?
Èmi tí ẹ gbà mọ́jẹ kà gba gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ ná, iṣẹ́ àti ọdún tó lọ gbogbo ẹ̀gẹ́ mo ti kó fún un.
Bàbá sọjà, arákùnrin tẹ jẹ ní gbèsè, kí ló dé tẹ san gbèsè rẹ̀?
Ẹ wo, ẹ dákun, ẹ jẹ́ á fi èèpẹ̀ ká fi bo ọmọkùnrin yìí, ká fi bò láṣìírí.